A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógómàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Tẹ́ bá wo ojú amóhùnmáwòrán yìí, ẹ ó rí i pé kò ń ṣèmi nìkan mo wà ní agodo lẹ́yìn tí ó dẹ̀ fi bẹ́ẹ̀ wọ́pọ̀. So mo wà nínú stúdíò lénìí pẹ̀lú bàbá wa Dr. Olóyè Máyégún, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Aníkúlápó. Bàbá tọ́pọ̀lọpọ̀ yín ti sọ pé a máa rí ìjọ wo ló máa gbé bàbá yìí wá, kíní kan kìnní kan, bla bla bla. Bàbá, bá wa kí àwọn tó wà nílé, kẹsì dá orúkọ yín fún àwọn tó wà nílé níṣẹ́jú kan.
Ẹ káàsán o, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá lágbàáyé. Èmi ni Olóyè Máyégún tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Aníkúlápó. Èmi ni mò ń bá yín sọ̀rọ̀ o. Ẹ kú déédéé àsìkò yìí, olóòtú. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò gbogbo wa, ètò Masbi TV. Kí ló fà á tí mo fi gbé Olóyè Máyégún wá sórí ètò lénìí? Mo gbé bàbá wá nítorí wípé nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí tó ń lọ nílẹ̀ Yorùbá lè ní, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ó jẹ́ ohun tó bani nínú jẹ́ kí ọmọ alápatà kó máa jẹgungun, kí ọmọ aláṣọ kó máa wọ àkísà, nígbà tí àwọn àgbààgbààgbà dẹ̀ tí wọ́n dẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá, nígbà tí àwọn tí wọ́n lè gbà wá, nígbà tí àwọn tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́, nígbà tí àwọn tí wọ́n lè dúró ti ọmọ Yorùbá tí wọ́n wà, tíyà sì ń jẹ ọmọ Yorùbá, ni mo fi wò pé ó dà pé ẹ̀kọ̀ọ̀kan tá bá ti ráyè, á máa gbé àwọn bàbá wa wá sórí ètò, torí wípé kò jẹ́ kó máa jẹ́ àwa ọ̀dọ́ nìkan la máa máa ṣe prógráàmù yìí every blessed time. Ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan, ó jẹ́ ká máa gbé àwọn bàbá wa wá kọ́ máa bá wa fẹnu sétò. Ìdí nìyẹn tí mo ṣe gbé bàbá wa Olóyè Máyégún tí gbogbo ayé mọ̀ sí Aníkúlápó wá kọ́ wá bá wa dá sí. Bàbá, ẹ jọ̀ọ́, ó ní àwọn ìbéèrè kan tí mo kọ́kọ́ fẹ́ béèrè kí ẹ tó bá wa kọlu agbami ètò. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé, bàbá, kí lẹ rí sí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí lórí bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn wa? Ṣé ká sọ pé kò sí agbára ìṣẹ̀ǹbáyé mọ́ nílẹ̀ Yorùbá ni, àbí ṣé ká sọ wípé àwọn tí wọ́n ní kinní lọ́wọ́, tí wọ́n dàbí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àrólé Odùduwà, ọ̀rìngílẹ̀ mìtìtì, aláàánú mẹ̀kúnnù, ṣé ká sọ pé kò sí irú wọn mọ́ ni? Ṣé ká sọ wípé kò sẹ́ni tó fẹ́ sacrifice irú nǹkan tí bàbá yìí sacrifice tó fi jẹ́ pé àwọn nìkan ṣoṣo ni wọ́n dìde ní gbogbo ilẹ̀ Yorùbá? At the end of the day, àwọn tí wọ́n tún dìde, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tún bu ẹnu ẹ̀tẹ́ lù wọ́n. Kí lẹ rí sọ̀rọ̀ yìí sà? Hello sir, kí lẹ rí sọ̀rọ̀ yẹn sà?
Bẹ́ẹ̀ni.
A ò gbọ́ yín bàbá o, kí lẹ rí sọ̀rọ̀ yẹn sà?
Ẹ ṣé adúpẹ́. Ẹ ṣé adúpẹ́.
Yes sir.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ pátá ló yé wa, ṣùgbọ́n ohun àkọ́kọ́ ni pé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Network yẹn ti gbé bàbá jáde, wọ́n máa wọlé padà pẹ̀lú ògo Ọlọ́run. Mo mọ̀ọ́mọ̀ lọ gbé bàbá Máyégún wá ni, torí pé à ń gbọ́ nípa àwọn náà, à ń gbọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ kó sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọdẹ, pẹ̀lú àwọn security àdúgbò. Fúlàní á wọlé, á gbéyàn, á pààyàn dànù. Fúlàní á wọlé, wọ́n máa kidnap èèyàn, wọ́n á dẹ̀ gbé ẹni yẹn lọ láì kì í ṣe pé bóyá ilẹ̀ Yorùbá jẹ́ dumping site. Ó dà pé network yẹn ti gbé wọn lọ. Ẹ jẹ́ kí n fìyẹn bọ́ sí ìpolówó ọjà. Tó bá ti wá wọlé padà, máa gbé wọn wọlé kó continue.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
So à ń gbìyànjú àti gbé bàbá wa Máyégún wọlé. Tó bá dẹ̀ jẹ́ kó rí call la ti máa toró dà pé network ibi tí wọ́n wà yẹn ò dáa. Bóyá kí n pè wọ́n ká fi fóònù. Hello sir, ó dà pé network ọ̀dọ̀ yín yẹn ò dáa. Ó dà pé fóònù la fi máa interview yín báyìí. Ó dà pé network ọ̀dọ̀ yín yẹn ò dáa. So ẹ gbogbo ayé ń gbọ́ yín báyìí sir. Gbogbo ayé ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín báyìí, bàbá. Network ọ̀dọ̀ wọn. Kẹ bá wa dáhùn béèrè tí a béèrè lẹ́ẹ̀kan yẹn sà. Network wọn yẹn ò dáa rárá. Kẹjọ jẹ́ ká ṣe sùúrù fún bàbá. Bàbá, gbogbo ayé ló ń gbọ́ yín báyìí, bá wa dáhùn béèrè yẹn. Ẹ jẹ́ ká continue ẹ̀ from phone. Ó dà pé network yín ò dáa. Ṣé ń gbọ́ mi? Kẹjá tún dókè polówó ọjà. Bàbá ti wà pẹ̀lú wa padà báyìí. Kẹ bá dáhùn béèrè yẹn, bàbá.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, gbogbo ilé ló ń gbọ́ yín sà.
Hello?
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ̀ ń béèrè lọ́wọ́ wa lọ, ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ní láti dira wa lókùnkùn ọwọ̀, ká dira wa mú gẹ́gẹ́ bí ẹnìkan, kí a dira wa mú, kí a má bára wa jà, àkókò ìṣọ̀kan láti lè gbára wa sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn àgbà wújẹkújẹ wọ̀nyí. Ká dẹ̀ fara mọ́ olóyè Sunday Ìgbòho òòṣà ìdílé ti fẹ́ dé, gbogbo wa parapọ̀ láti tì lẹ́yìn tó lè bá jẹ́ wọn kanlẹ̀. Ṣùgbọ́n àfẹ́ ìjà, àtìfẹ́ ń bá ẹnikẹ́ni jà, àti fẹ́ fi ìbọn tàbí ọ̀pọ̀ tàbí ìpàdé sílẹ̀ pa Odùduwà Nation.
Ọ̀nà tí bàbá wa.
Ọgbọ́n àwọn bàbá ńlá wa, bàbá wa la máa lò láti lè sọ pé àgbà Odùduwà Nation kò lọ́wọ́ àwọn ará òkè ọjà wọ̀nyí.
Òótọ́ ọ̀rọ̀ bàbá, òótọ́ ọ̀rọ̀, à ń gbọ́ yín bàbá.
Ká fi ohùn ṣọ̀kan, àdẹ̀sowọ́pọ̀ àti àwọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọwọ̀ Tó lè kó wa yọ kúrò lọ́wọ́ àwọn amúnisìn, àwọn Fúlàní wọ̀nyí.
Ok, èmi tí wàá fẹ́ béèrè, bàbá, pé
Ohun tí Sunday, olóyè Sunday Ìgbòho Òòṣà tó ń ṣe, ohun tó dáa ni. Ọba ní èèyàn méjì mẹ́ta nínú wa náà tó lórí apawọ́pọ̀ láti lè sọ̀pọ̀tì rẹ̀ ká a sì lẹ́yìn. A ṣe é ṣe, ṣùgbọ́n àgbọ̀dá fi ìbọn tàbí ọ̀pọ̀ ìjà, ọgbọ́n inú àti ọgbọ́n àwọn bàbá ńlá wa ní àwa Odùduwà la fi ń jà, la máa fi lé gbogbo àwọn Fúlàní wọ̀nyí kúrò lórí ilẹ̀ wa.
Ẹ bàbá, ṣé ẹ ń gbọ́ mi báyìí sà? Ṣé ẹ ń gbọ́ mi báyìí, bàbá?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́.
Ok, tẹ bá wò lọ wò bọ̀, ẹ máa rí i pé ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ máa rí i pé ọ̀rọ̀ tí wọ́n là lẹ̀ òun náà lẹ sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa olóyè Sunday Ìgbòho náà sọ pé àwọn ò fẹ́ jàgídíjàgan, àwọn fẹ́ àwọn àti bàbá wa Professor Adébánjí Akíntóyè, ọ̀nà tí wọ́n là lẹ̀ ni wípé ká fi àlàáfíà ká fi béèrè fún ẹ̀tọ́ wa ní ọwọ́ àwọn jẹgúdújẹrá. Torí tẹ bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní òde òní yìí, ẹ máa rí i pé ara àwọn ìṣòro ta ní tó pọ̀ jù, àwọn àgbààgbà wa gangan ní ìṣòro ta ní tó pọ̀ jù. Ó lè má jẹ́ gbogbo wọn o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn. Nǹkan yìí ó dẹ̀ ń affect ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wa bọ̀, wọn ò mọ̀ pé nǹkan yẹn ló affect àwọn. Ẹ wo irú àwọn ọba táwọn Fúlàní ta ti pariwo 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 pé ẹ má jà gbà wọ́n láàyè nílẹ̀ Yorùbá. Ẹ wo bó ṣe pa ọba aládé nípakúpa tó bójú mu. Bàbá, kí lẹ rí sọ̀rọ̀ àwọn ọba tí wọ́n pa lẹ́kìtì?
Ẹ wò ó, tí ọ̀pọ̀lọ́ níta bá débi ìwò níta níta kó. Ẹ wo ọba Ifọ̀n lẹ́gbẹ̀ẹ́ Ọ̀wọ̀ tó ń lọ tó ń bọ̀ láti ìpàdé àwọn lọ́balọ́ba táwọn Fúlàní pa. Ẹ wo àwọn ọba Èkìtì táwọn Fúlàní pa. Ọmọ Yorùbá mélòó ló gba ìlú Fúlàní lọ tó wọ́n pa wọ́n lọ́ba? Ọmọ Yorùbá mélòó ló gba ìlú Haúsá lọ tó wọ́n pa wọ́n lọ́ba? Ọgbọ́n ni kí àwa Yorùbá ó lò bá a fi dira wa lóṣùṣù ọwọ̀ ká lè gbára wa sílẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí olóyè Sunday Ìgbòho ìgbà ń sọ wípé ká gbára wa sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn amúnisìn wọ̀nyí, ká má bára wa jà, ká dira wa lóṣùṣù ọwọ̀, ká lè lo ọgbọ́n ẹni Yorùbá láti lè gbé wọn lọ, láì lo ọ̀pọ̀, láì lo àdá, láì lo ìbọn, láì fẹ́ bí à ń tàjà sílẹ̀. Ó ní ọgbọ́n táwa Yorùbá lè lò láti gbé wọn lọ.
Ó dà bàbá, kí lẹ rò pé ó lè dẹ́kun gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìjínigbé, ìpanilọ́tùn, ìpanilósì, kí lẹ rò pé ó lè dẹ́kun ẹ̀, bàbá?
Èkíní, ohun tó lè dáàbò fún gbogbo ọ̀rọ̀ ajínigbé, ọ̀rọ̀ à ń kìnnàbù ara wa, ọ̀rọ̀ à ń para wa, ọ̀rọ̀ gbogbo Fúlàní ń pa wá nílẹ̀ Yorùbá yìí, tó lè fi dẹ́kun, èkíní, lọ́wọ́ àwọn ìjọba wa. Ẹlẹ́ẹ̀kejì, ìlànà tí olóyè Sunday Ìgbòho là sílẹ̀ ẹgbẹ́ ta ní ọlọ́pàá ti wa, ta ní àwọn local vigilante wa, ta ní àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà á ní sáfẹ́ẹ̀sì ìjọba tiwa dání, wọ́n máa fi dáàbò bo àwọn èèyàn wa ní gbogbo ìpakúpa wọ̀nyí tá fi dẹ́kun.
Òótọ́ ọ̀rọ̀, bàbá. Òkè, mo tún wá fẹ́ béèrè pé bàbá, tá bá wò lọ wò bọ̀, ẹ máa rí i pé báwa ṣe ń sọ pé a fẹ́ dá dúró, bẹ́ẹ̀ làwọn àgbàlagbà bíi tiyín kan ni wọ́n ní láéláé pé àfi ká kú sábẹ́ wọn Nàìjíríà. Kí lẹ rí sísà?
Ṣe rí ìbéèrè bẹ́ẹ̀ bèrè, ìbéèrè ńlá ni. Tá bá rí èèyàn bíi ti olóyè Sunday Ìgbòho márùn-ún mẹ́fà nínú wa tá a dira wa lóṣùṣù ọwọ̀, gbogbo ohun tá à ń tó láti ọjọ́ wa ti tẹ̀ wá lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Tá bá rí irú wọn tó pọ̀, àti wá rí irú wọn yóò wá rọrùn. Bàbá tó bí mi lọ́mọ ò lè ṣe ohun tí wọ́n ṣe yẹn. Ta ló máa jẹ́ multi-billionaire, tó máa jẹ́ multi-billionaire in dollars, tó máa wá fi gbogbo property sílẹ̀, táwa náà fẹ́ jà fún wọn Yorùbá? Ṣẹ̀dẹ̀ wọ́n pa lè rí bàbá? A lè rí irú ẹ̀. Ń ta lè rí ní pé kárí àwọn tó jẹ́ alágbára, kárí àwọn tó jẹ́ bíi babaláwo, bíi oníṣègùn adáhunṣe, tí wọ́n lè máa dira fún àwọn ọ̀dọ́ wa. Torí ó ní fídíò kan tí mo gbé jáde ní bóyá bíi 2 weeks ago, mi ìmọ̀ tẹ́ bá rí fídíò yẹn sà. Fúlàní kan àti Yorùbá ó ń bọ̀ láti mọ́ṣáláṣí. Yorùbá yẹn wá ṣe mistake tẹ Fúlàní yẹn mọ́lẹ̀. Fúlàní yẹn dẹ̀ sọ díjà tí ò ń ṣèjà kékeré. Wọ́n ṣáà là wọ́n níbẹ̀. At the end of the day, ìgbà tó dijọ́ kejì, torí alẹ́ ni o, ó kún ọ̀la tó máa ṣe ìtúnu àwẹ̀ ni o. Ìgbà tó wá dijọ́ ọdún, ẹni tó wá jẹ́ baálé àdúgbò yẹn, ó wá ní kọ́ pé Fúlàní àti Yorùbá yẹn kọ́ parí ìjà yẹn fún wọn. Ẹ lè believe pé bí baálẹ̀ ṣe ń déwájú lé Fúlàní yẹn, àfi bí ipò tí mọ̀pọ̀ ń bọ̀, ó kọ̀ fa àdá yọ ni, ó fẹ́ bẹ́ orí bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn sáré fọwọ́ gba àdá yẹn, ó ṣá bọ̀bọ́ yẹn tó ẹ̀ márùn sí ẹ̀mẹ́fà, ìyẹn ṣàn fọwọ́ gbà. Tẹ bá rí bí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ṣe condemn, tí bọ̀bọ́ yẹn á fi jáde láyé, kò lè lu ọwọ́ yẹn mọ́. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, a ní láti wá gbogbo ọ̀nà láti dáàbò bo ara wa. Ìdí nìyẹn tí a ṣe ń bẹ̀ yẹn àgbààgbà nílẹ̀ Yorùbá. Ẹ má sọ pé ẹ tẹ bá dira fún wọn pé wọ́n á lọ fi jalè, wọ́n á ṣe rárá. Bàbá, àsìkò táwa yìí, ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Àsìkò tí ẹ̀yin àgbààgbà ò gbọ́dọ̀ wọlé Yorùbá níwọ̀n ni. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, ọ̀nà tẹ́yin lè fi ràn wá lọ́wọ́ ni wípé tabara àwọn tó fẹ́ dira, tabara àwọn tó fẹ́ ṣe one two, ọ ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí orí afẹ́fẹ́ la wà. Ṣùgbọ́n ọ̀nà tẹ́bí ó pẹ̀lẹ́ fi ràn wá lọ́wọ́ ni wípé àwọn ọ̀dọ́, ká kó ẹ ní area ọ̀dọ́ yín, ẹ kó wọn jọ, kẹ́ dira fún wọn, sódà tí kọ̀ọ̀kan bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, wọ́n á lè dúró tán bàbá. Àbí kí lẹ rí sọ́rọ̀ tí mo sọ yẹn, bàbá?
Bẹ́ẹ̀ ni, ohun tó dáa ni, ṣùgbọ́n kì í ṣe pé gbogbo àwọn agbára wọn yóò wà lọ́wọ́ àwọn bàbá wa. Bí òkígbẹ́, bí ayẹta, bí gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ṣòro ṣe nǹkan fún. Ẹlòmíín máa lọ fi di jàǹdùkú, tàbí kí láti lọ máa fi jalè, tàbí láti lọ máa fi hùwà ìkà. Agbára ń bẹ bí tàtijọ́, kò síbi tágbára rè.
Kò síbi tágbára rè.
Ṣé ẹ ń gbọ́ mi, olótùú?
Kò síbi tágbára rè.
Kò síbi tágbára rè o, agbára sì ń bẹ bí tàtijọ́ lọ́wọ́ àwọn tó ní pamọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ wò ó bàbá mi, láyé àtijọ́ tí àwọn bàbá wa bá fẹ́ lọ jà láti ìlú kan sí ìletò, oyin, ìdí nìyẹn tó fi ń pè wá ní Aníkúlápó. Oyin la máa tú síta. Oyin tá bá tú síta yìí ló máa lé àwọn ọ̀tá wa lọ.
Kò kọ́pọ̀lọpọ̀ èèyàn ló tí wá wá ṣe oyin tí wọ́n rí.
Oyin tá bá tú síta yìí ló máa ta wọ́n. Bàbá fẹ́ kó ta wọ́n, á ta wọ́n. Bàbá fẹ́ kó pàdé wọn, ó máa gbó gbogbo ojú wọn, ó wà. Kò lọ́bi kankan. Ìran bí mẹ́sàn-án ó ti ń lò ó ìdílé mi títí dọ̀la, agbára yìí ti wà sílẹ̀. Tó agbára ò lè tán lẹ̀ Yorùbá, àwọn èèyàn bẹ́ẹ̀ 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 wọ́n ní pamọ́. Ṣùgbọ́n àwọn agbára yóò ṣe é gbé lọ́wọ́ àwọn ọ̀dọ́ kékeré láti máa fi jalè tàbí láti máa fi wà ìpátá tàbí láti máa fi wà lóle. Ìdí nìyẹn tàbí ń tẹ́wọ́ kù, tàbí ń tẹ́wọ́ kù.
Ókè bàbá, ẹ ò mọ̀ nǹkan tẹ́ máa ṣe fẹ́mi nísìn, torí mo mọ̀ pé ẹni tó máa ń busy nìyí. Ẹ máa pe phone number yín nísìn. Ah, ẹ jọ, ẹni tó bá lè bá mi, ẹni tó bá lè bá wa kọ phone number yìí, kó bá wa kọ́lẹ̀. Mo fọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, torí a sì ń gbé fídíò yìí lọ sí YouTube. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ viral, torí wípé Oníkálukú ló níṣẹ́ tó máa ṣe nínú ìrìn àjò yìí. Kò ń ṣe gbogbo wa la máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Kẹlòmíì wà máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kẹlòmíì wà awareness, kẹlòmíì wà tó bá ní nǹkan kan tàbí ìkejì tó lè fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Kàìmọye àwọn èèyàn tí wọ́n máa ń pè mí, "Masbi, jọ̀ọ́, òkùnkùn ọmọ mi ní problem báyìí, ó ṣe kinní báyìí, ó ṣe gbá báyìí, ó ṣàwo báyìí." Màá ní, "Màmá mi yìí ṣe babaláwo, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí." Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti connect mọ́ àwọn èèyàn. Bàbá, ìjẹ́ rí mi rí? Bàbá, ìjẹ́ fojú rí mi rí?
Bẹ́ẹ̀ni.
No, pé ṣé ẹ ti fojú rí mi rí? Pé ṣé ẹ rí mi rí wọ̀nà wọn?
Mò ń gbọ́ yín.
Network ọ̀dọ̀ yín yẹn ò dáa o. Anyway, 940933.
Mò ń gbọ́ yín.
Ẹ bá mi pe phone number yín yẹn. Ẹ bá mi pe phone number yín.
Nọ́mbà tí àwọn èèyàn lè pè wá sí.
Bẹ́ẹ̀ ni.
Òun ni 080
239. Ok.
23 94 09 39.
Tẹ bá gbọ́ nǹkan tí bàbá sọ dáadáa, wọ́n ní 0802394
080
Bẹ́ẹ̀ ni.
23
Ok.
94
Ok.
09
Ok sir.
39.
Ok, ṣé WhatsApp ni sir?
Kí lẹ wí? Òun ni WhatsApp tí gbogbo àwọn èèyàn lè fi bá mi sọ̀rọ̀.
Ṣé WhatsApp number ni? Ok.
Tó bá ní ìbéèrè tó ní kẹ́kẹ́, ẹnikẹ́ni bá fẹ́ béèrè lọ́wọ́ mi.
Ok sir, nǹkan tí mo tẹ̀ kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan bọ̀ tó dà pé kẹ́ ẹ̀ gbọ́ mi dáadáa, torí mi fúnra mi ti jẹ́ káwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀ pé mi ò rí yín rí, pé kí bí àwọn mọ̀ yín rí, pé ṣùgbọ́n nǹkan tí mò ń gbọ́ nípa yín, nǹkan táwọn èèyàn tí wọ́n ń sọ nípa yín ló fà á tí mo fi pè yín, tí mo dẹ̀ ní mo fẹ́ gbé yín wá sórí ètò tẹ̀lé gbà. So nǹkan tó mú ọ̀rọ̀ yìí wá ni wípé lórí báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá tún pè yín, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa ní eégún mọ́ ní ènìyàn ò mọ̀. Èèyàn mélòó la fẹ́ mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti wá tàbí pé ogún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá tó lọ́pọ̀ wọn ti tuntun tó wọ́n ti rẹ́rìn jáde. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti wá tó lẹ́gbẹ́ wá béèrè àyẹ̀wò ara ẹ̀. Ẹlòmíì wà lókè ọya, kò ní ìwé ìgbélùú. Ẹlòmíì wà, okú ẹ̀jẹ̀ ti kú, tó wá bẹ̀rẹ̀ sí sọ pé okú òun ti kú, tó lọ́wọ́ àwọn àjẹ́ ló mú kóun tó wá, tó wá ṣàlàyé fún wa tàbí túlẹ̀. Tó gbogbo wọ̀nyí ló jẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ̀ wá. Ẹlòmíì àwọn sunkún wípé òun ọ̀rọ̀ mọ bí dáwá dáwá bá wa tá sunkún sunkún tá a kò ṣe nǹkan arọmọ fún tá rọmọ bí wẹ́rẹ́. Ẹlòmíì á ní ìṣòro kan tàbí ìkejì tó lè wá ti gba ọwọ́ wa láti lè fi fún wọn sílẹ̀. Ìdí nìyẹn tí gbogbo ayé fi mọ̀ wá, tí gbogbo àwọn àgbáyé fi mọ̀ wá tó pé olóyè Máyégún, olóyè Máyégún, adúgbàdé ẹni wẹjú Aníkúlápó. Ìdí nìyẹn tí wọ́n fi mọ̀ wá.
Ok sir.
Eégún mọ ní èèyàn.
Bẹ́ẹ̀ ni sà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ìdí tí wọ́n fi máa ń pè yín ní Aníkúlápó pé torí oyin àbí sọ́ọ̀tì. Ṣé ẹ lè tún àárín yẹn sọ? Torí pé gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ni a ti ń wá iṣẹ́ oyin tipẹ́tipẹ́ tí a ò rí. Ó wá yà mí lẹ́nu pé ṣé wọn ò dọ́dọ̀ yín ni?
Olóòtú.
Ẹ sà, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
Iṣẹ́ àwọn baba ńlá baba wa ni, àṣírí àwọn àgbà sì ni. Tí olè bá jà, tàbí tí àjẹ́ bá ń dàyàn láàmú, tàbí tí àwọn ẹ̀mí òkùnkùn tẹ́nìkan bá ń gbé ẹ̀mí òkùnkùn láti fi dàyàn láàmú, a lè fi sálàkàpá láti lè fi gbogbo ara ẹ̀. A ti lè fi oyin arrest ẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá ti máa arrest olè wọn. A lè fi oyin, a lè fi lọ arrest ẹ̀, ká fà lọ́lọ́pàá lọ́wọ́.
Jẹ́ òkùnkùn kan tí ẹnìkan bá ṣe tí ò bá dáa, a lè fi oyin, a lè fi bàjá láti fi àrẹ́sì ẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi pè wá ní Aníkúlápó.
Ìdí nìyẹn tí wọ́n ṣe ń pè àwọn forefather yín ní Aníkúlápó.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá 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 wa ìran kẹsàn-án.
Okay sir, kí lẹ rí sí ìgbésẹ̀ tí bàbá wa ṣe Sunday Igboho gbé?
Àkàndá Olódùmarè, ẹni tẹ́lọ̀run yọ́nú sí ni bàbá wa Sunday Ìgbòho Òòṣà, ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹni tó nínú re tó sì ní wàá re. Bàbá wíwú ẹ̀ méjì láàrin wa tàbí mẹ́ta láàrin wa, gbogbo ìjà àti ọ̀rọ̀ tá à ń sọ ìyá ti tó kù. Olóòótọ́ ènìyàn ní Sunday Ìgbòho àtàláàánú ènìyàn, ṣùgbọ́n àwọn èèyàn ni ò fẹ́ understand ẹ̀. Sunday Ìgbòho sọ pé ká jà o, kò sọ pé ká para wa o, kò sọ pé ká fìbọn jà, kò sọ pé ká fún àtàgbẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń sọ ni pé a fẹ́ Yorùbá nation, a fẹ́ dá dúró, ọkàn wa ó balẹ̀, ká kúrò lọ́wọ́ àwọn amúnisìn wọ̀nyí. Kò sọ́mọ Yorùbá mélòó ló lọ sílẹ̀ Fúlàní tó lọ ń pa wọ́n? Ọmọ Yorùbá mélòó ló lọ sílẹ̀ Haúsá tó lọ ń pa wọ́n? Ọmọ Yorùbá mélòó ló lọ ń ṣe kidnapping nínú ilẹ̀ Fúlàní? Gbogbo àwọn tó ń ṣe gbogbo àwọn iṣẹ́ burúkú wọ̀nyí, Fúlàní wọn. Ìdí nìyẹn tí olóyè Sunday Ìgbòho fi ń jà fún wa, tó fi ń sòótọ́ ọ̀rọ̀. Púpọ̀ èèyàn mélòó, Yorùbá mélòó ló lọ sí Zamfara, tó lọ sókè ọjà, tó lọ sí Màídúgùrí, ló lọ hùwà ìbàjẹ́? Àwọn tó wá sí àdúgbò wa, tó wá sílẹ̀ bàbá wa, tó fi máa ń fi ọwọ́ mú wa, táwọn ìyàwó wa ò lè lọ sóko ń mọ́, táwọn ọmọ wa ò lè lọ sóko lọ lọ́jọ́. So èèyàn bí Sunday Ìgbòho jọ̀ hàn, àkàndá Olódùmarè ni.
Èèyàn bí Sunday Igboho ṣọ̀wọ́n.
Ká support ẹ̀, ká lè wọlé lórí láì tógun, láì sí ìjà, láì sí ìtàjẹ̀ sílẹ̀, láì gbòmọ, láì gbọ̀kọ̀, láì gbàgbá, láì jàǹdùkú gbòòrò. Ọgbọ́n wà, ọgbọ́n ẹnu wà tí a lè fi bara wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn wọ̀nyí, tí a lè fi gbòmìnira, láti lè fi ní Yorùbá nation gẹ́gẹ́ bí ọmọ Odùduwà.
Okay sir, ó ní ọ̀rọ̀ kan tẹ́ sọ fún mi nígbà tí mo pè yín. Ẹ ní nígbà tá à ń sọ̀rọ̀ nípa tàwọn ọba òṣọba, tẹ́ ẹ̀ ṣàlàyé fún mi pé àwọn ọba ayé àtijọ́ tó bá fẹ́ jáde, nǹkan kan á bá wọn sọ̀rọ̀ tó bá ń sọ àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ṣáṣà. Mo fẹ́ jẹ́ kẹ́ bá mi tọ́ ṣàárín yẹn wọ̀nba.
Ẹ mọ̀ nípa ayé ló da ayé ọ̀làjú. Tí ò bá jáyé ló da ayé ọ̀làjú, tí ọba ìlú bá fẹ́ dìde jáde láti ibìkan sí ibìkan, dandan ni kó mọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Òmò làwọn bàbá wa máa ń pè é. Tí ìṣẹ̀lẹ̀ ibi kan bá
Kí lẹ ní wọ́n máa ń pè sà? Kí lẹ ní wọ́n máa ń pè?
Tí ìṣẹ̀lẹ̀ ibi kan fún ayé tó da ayé ọ̀làjú, ìgbà tí ẹ̀sìn òyìnbó dé, ẹ̀sìn òyìnbó dẹ̀ ní ká má ṣòro ilé. Ìgbà tí ọba ìlú bá ń lọ, tí wọ́n yìnbọn pa láì ṣe ọ̀yà, láì tòkóté, láì ṣe gúdùmí, odidi ọba aládé, ó yẹ kó lè mọ̀, ó yẹ kó lè ṣe, ó yẹ kí ó lè mọ̀ pé ìṣẹ̀lẹ̀ báyìí dábọ̀ fún tòun lọ, kò mọ̀ ni. Ṣùgbọ́n ìgbà tí ọba aládé náà bá wà lórí ẹgbẹ́ ọjọ́ kejì, ṣọ́ọ̀ṣì tó máa gbà lọ. Tí ò ní jí láàárọ̀ kùtùkùtù kó dípá tó rọ̀ ọ́ sọ̀rọ̀ ara ẹ̀, kó fi bá béèrè pé ibi tóun lọ èyí tó ọ̀nà wà bẹ́ẹ̀ tàbí kò sọ́nà ńbẹ̀. Tí ò mọ̀, tá a máa sọ fún pé ibi tí ó ń lọ yìí pé kò dáa, ikú wà lójú ọ̀nà. Àríná wà, òòmọ́ wà lọ́wọ́ àwọn baba ńlá, àwọn baba ńlá baba ńlá wa. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìtáyé wa, ká wo gbogbo nǹkan tó yẹ nǹkan lẹ́dẹ̀dá wa gbà tí bí táwọn ibi kúkú kékeré kò sí àwáyé, kò sí èèyàn wáyé kéèyàn máa kú lọ́jọ́ kan, ṣùgbọ́n bá dàgbà agbègbè káwọ 80, káwọ 90, káwọ 100 years tó dáa. Ìgbé kókò máa fìbọn pa wá nígbà tó yẹ kó wọ́n pẹ́ ẹran. Ẹ gbọ́ mi ni.
Èmi àmú gbọ́ yín kétékété bàbá, kódà èmi kan máa ń sọ lórí ètò
Ẹ bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, ó yẹ kó ní òmò.
Ọmọ míì wà, ọmọ ológo ni, ó gbórí adé wá sí ayé, ṣùgbọ́n wọ́n gba kádàrá ẹ̀, wọ́n fi fẹ́ lòmíì. Ó yẹ kó lè mọ̀, ó yẹ kí bàbá ẹ lè mọ̀, ó yẹ kí ìyá ẹ lè mọ̀. Ifá ní ọ̀kànràn wọ́n rí onílẹ̀ ló láre, àjòjì mẹ́jọ ilẹ̀. Kò sí bí àlejò ṣe lè gbóná tó títí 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 tó lè mọ onílùú bí onílùú.
Bẹ́ẹ̀ni bàbá.
Tí ó yé yín, olóòtú?
Bẹ́ẹ̀ni, ó yé mi kétékété, bàbá.
Dandan ni kí èèyàn mọ̀, kó mọ kádàrá ẹ̀, kó mọ ẹsẹ̀ sáyé ẹ̀, kó mọ olù tó da, kó mọ ẹni à ń súnmọ́, kó mọ ẹni à ń bá fún, kó mọ ẹni tí à ń rè. Ní gbogbo òde ni ọba ń lọ, gbogbo òde ni ọba ń rè. Níbi tí wà, ọba lè fẹ́ ìtọ́ tó fẹ́ jáde báyìí, ó lè máa jẹ́ ọba gan tó jẹ́ ordinary person, ó lè fẹ́ jáde, wọn sọ fún pé èmi tó ń lọ yẹ ọ̀gá. Ìgbé kó máa lọ, á lè sọ fún mẹ́ta ìgbé kó lọ páàkì mọ́tò, á lè wọlé. Ó lè máa jọba, ó lè jẹ́ èèyàn bí èèyàn bí ìtura náà ni ọba táwọn sọ yìí, olùkọ́ náà ni wọ́n. Gbogbo èèyàn pátápátá ló yẹ kó ní ìṣọ́ra àti ìfura àti òmọ̀ lára. Báwa bá kú ní kékeré lọ́wọ́ àwọn ajínipa, báwa bá kú ní kékeré lọ́wọ́ àwọn ajínigbé, báwa bá kú ní kékeré lọ́wọ́ àwọn Fúlàní adarandaran tó ń kú máa pè wọ́n káàkiri gbogbo ìgbèríko nínú oko nínú Elédùà á ṣàánú wa o.
Àmín.
Wà á lọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan, bàbá. Ẹ jọ̀ọ́, kí n tó fi yín lẹ̀kẹ́ tó máa lọ, torí kìrì sì pọ̀ ń bí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, bàbá. Lẹ́yìn eléyìí, mo tún sì máa padà gbé yín wá, torí pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a ò prepare, mi ìdẹ̀lẹ́ fẹ́ jẹ́ ká sọ nísìnyí. So now, mo fẹ́ bi yín, bàbá, àwọn tí bí àwọn Fúlàní ṣe ń da màálù tí wọ́n ń jẹ oko àwọn èèyàn wa, tó ń jẹ ní àjẹgbé, ǹjẹ́ rò pé ó ní ọgbọ́n ọdún tẹ̀yìn àgbà lè lò tẹ̀lé fi ràn àwọn èèyàn wa lọ́wọ́ tó bá pè é, torí ó ń ba ayé àwọn èèyàn jẹ́ gan?
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ti lọ yáwó ní báǹkì, ẹlòmíín lọ gba lóònù ní báǹkì, ó fi jẹ oko lọ táwọn olóyìnbó ń pè ní mechanized farm. Àwọn Fúlàní kó màálù síbẹ̀, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó jẹ. Nǹkan tí ìjọba lè ṣe nílùú òyìnbó, àwọn náà kúkú ní màálù lókè ọjà lamẹ́ríkà, ní Brazil, gbogbo wọn náà ló ní màálù tí wọ́n pa, ṣùgbọ́n ní bí wọ́n ṣe máa ń jẹ́ tí òfin para ìlú lára. Títí àsìkò digital era la wà yìí, kì í ṣàsìkò àwọn bàbá wa ni wọ́n máa ń fi màálù jẹ oko kiri. Wọ́n di ọgbà fún màálù wọn ni oníkàlùkù àjọgbà fún màálù. Màálù yẹn á wà ń bẹ̀, kò ní lè máa jẹ oko kiri, kò ní lè máa di wàhálà. Ṣùgbọ́n tó yẹ kí ìjọba ṣe nìyẹn.
Ẹ but àwa ò lè gbà. Tó bá tiẹ̀ máa ṣe gan, ilẹ̀ Haúsá níjọba máa ṣe sí fún wọn, torí pé ìran tí wàá ń da màálù, àgbẹ̀ ni wọn Yorùbá ń ṣe, wọn ò dẹ̀ lè gbé. Ṣe mọ̀ pé gbà kan ìjọba sọ tí wọ́n ní ẹ pé nílẹ̀ Yorùbá o, wọ́n máa fún àwọn Fúlàní nílẹ̀ kó máa fi da màálù. Ṣé ilẹ̀ bàbá tèmi ni wọ́n fẹ́ gbé fún wọn ni, àbí ṣé ilẹ̀ bàbá ti tàwọn tó ń wòlò? Ilẹ̀ Haúsá làwọn bàbá wọn nílẹ̀ sí. Private business ni màálù tí wọ́n ń dà. Kò possible sí kí n jágbẹ̀ kí n fẹ́ dáko, kí wá ní kíjọba fún mi ní fertilizer àti kan tí màá gbìn.
Bẹ́ẹ̀ni, màálù kì í ṣe ohun tí ó jẹ́ pé ti federal government ni. Àwọn olóyìnbó sọ pé private business ni. Èèyàn ló ní nǹkan ẹ̀. Àwọn lè máa fi lẹ́dọ̀ wọn lókè ọya lọ́hùn. Wọ́n bá fẹ́ lọ rà á, àgbé mọ́tò lọ, àlọ́ sókè ọya, àlọ́ rà á, àtòkùn tírélà kó wá sí àgbà. Wọ́n bá tà ń lọ Yorùbá, àwa náà àti lọ bọ́ọ̀lù àti lọ rà wá. Tó o kì í ṣe pé bóyá kí wọ́n máa kó màálù, kó máa fi jẹ oko, kó máa fi pààyàn, kó máa fi jalè kiri, kó máa fi ṣe ìyẹn la ò fẹ́.
Bẹ́ẹ̀, tó ọ̀pọ̀lọpọ̀ wọn ń fi màálù yẹn bojú ni. Wọ́n tiẹ̀ mú Fúlàní kan, wọ́n mú nílọrin. Tẹ bá rí nǹkan tí wọ́n bá lọ́wọ́ ẹ̀, máa fi wọn àwọn èèyàn wá sìn. Ó ṣeé ṣe kẹ́yìn má rí bàbá, but àwọn èèyàn wa tí wọ́n wà lè máa rí. Ó ṣe bẹ ní kóun ṣarin káàkiri. Ǹgbà tó máa tú kinní tó fi ń ṣarin, ìbọn ló bá níbẹ̀. Ẹ wò.
Wọ́n ní ẹkún kò ní.
Síwájú ẹ̀.
So mo ti fi bàbá lẹ́kọ̀ọ́ máa lọ sẹ́yìn náà rí, ẹ jẹ́ n tún ṣòfin yín.
A ní ẹsùn kò ní.
Ẹ̀yin náà wo fídíò yẹn, irin ló ń tì o. Tí wọn bá dá dúró, kílẹ̀ ògbó máa ṣẹlẹ̀? Ẹ̀ tún gbọ́pọ́ tó jíyàn gbé ní àdúgbò yìí. Fẹ́yìn tó bá fẹ́ pe nọ́mbà bàbá Máyégún fún nǹkan kan tàbí èkejì, ẹ pè wọ́n sórí 08023940939, 08023940939. Odùduwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo wa la mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá ó di dandan, ó dẹ̀ ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì sí.